فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wà pẹ̀lú rẹ̀ àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé lànà wọn lọ fi díjọ́ kẹ́yìn. Akíra wa ní okú ẹ̀sìn Islam níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tí a ti ń wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú kó wá wa. A kú títẹ̀lé ètò èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Ọlọ́run ní ọba ẹlẹ́san, Ọlọ́run mọ́ṣà sẹ́ni kọ̀ọ̀kan wa ní ẹ̀san rẹ̀. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, a bẹ̀ Ọlọ́run ọba fún wọn, Ọlọ́run kó bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run jẹ́ wọ́n bá iṣẹ́ yìí nínú òṣùwọ̀n iṣẹ́ rí ẹnì kọ̀ọ̀kan wọn. Ètò wa èdè Lárúbáwá lénìí, lágbára Ọlọ́run, á bẹ̀rẹ̀ láti ẹ̀kọ́ 23, ibẹ̀ láti bẹ̀rẹ̀ lénìí. Ẹ̀kọ́ yìí, bí a bá wo ẹ̀kọ́ tó wá lọ, a rí i pé lórí àwọn àmì tí a fi ń dá orúkọ mọ̀ náà la ṣàlàyé inú ẹ̀kọ́ tó wá lọ. A sọ pé èdè Lárúbáwá, àwọn nǹkan mẹ́ta kan bẹ tó ṣe pàtàkì púpọ̀. Bá a bá ń ka nǹkan, a bá fẹ́ sọ̀rọ̀, a nídìí ká mọ àwọn orúkọ, a sì nídìí ká mọ àwọn iṣẹ́, a sì nídìí àti mọ àwọn àràfí. Ó jẹ́ nǹkan oríṣi mẹ́ta tó ṣe pàtàkì nínú èdè Lárúbáwá. Bẹ́ẹ̀ nínú gbogbo èdè yòókù náà, àwọn nǹkan yìí, ohun tí kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ sọ èdè tí ò ní pàdé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. So nínú ẹ̀kọ́ tó wá lọ, a ṣàlàyé fúnra wa, bá a bá fẹ́ mọ àwọn orúkọ, àwọn àmì wo là ń fi ń dá orúkọ mọ̀? Ní pé wọ́n kọ nǹkan síwájú wa, a fẹ́ wá kà á, mo fẹ́ wò pé eléyìí orúkọ ni àbí iṣẹ́ ni, kí ni àmì tí mo lè fi dá orúkọ mọ̀? A ṣàlàyé rẹ̀ nínú ẹ̀kọ́ tó wà lọ. Ẹ̀kọ́ eléyìí, a mú ìpele kejì náà ní iṣẹ́. Kí ni àwọn àmì tí a fi ń dá iṣẹ́ náà mọ̀ náà la fẹ́ ṣàlàyé fúnra wa lónìí. Bí a bá rántí, ẹja dára wa padà sẹ́yìn díẹ̀, ó ti tó bí ọdún kan lórí ètò yìí, bí ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ kẹwàá àbí 12 ṣá, a sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ yìí, ọ̀nà tí Lárúbáwá pín iṣẹ́ sí. A fi yéra wa pé mẹ́ta ni iṣẹ́ lọ́dọ̀ Lárúbáwá. Iṣẹ́ tá a ti ṣe wá lọ, tá ń pè ní alfil almadi, iṣẹ́ tá a ti ṣe wá lọ, àti iṣẹ́ tá ń ṣe lọ́wọ́, tá ń pè ní fi'lul mudari, èyí tá ń ṣe lọ́wọ́ ni, àbẹ́ èyí tá a fẹ́ pààyàn láṣẹ pé kó ṣe la pè ní kíni? Òun la pè ní fi'lul amr. Ẹ̀rí ala amr nìyẹn náà ni èyí tá a fẹ́ pààyàn láṣẹ pé kó ṣe. Ṣùgbọ́n àwọn kankan ń bẹ tó ṣe pé a ṣàlàyé rẹ̀ ń gbà yẹn, à ń fẹ́ ká kọ́ dá àwọn iṣẹ́ yìí mọ̀nà. Alhamdulillah, mo sì rí pé a ti dá a mọ̀ ní pé tá a bá sọ pé iṣẹ́ ń kọ́ nínú tá a kọ́ kalẹ̀ nínú ọ̀rọ̀, a mọ̀ pé eléyìí iṣẹ́ lèyí. Ṣùgbọ́n àwọn àmì rẹ̀ ó ṣe kókó, ó ṣe pàtàkì púpọ̀. Orí àwọn àmì yìí la fẹ́ ṣiṣẹ́ sí lónìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé bá a bá wo òkè, a rí pé àdárùsù athalithu wal ishirun, àdárùsù athalithu wal ishirun, ẹ̀kọ́ náà la pè ní àdárùsù, ẹ̀kọ́ la pè ní dárùsù. Athalith, mẹ́ta ní jẹ́ thalithu. Bá a bá wá wo ohun tó tẹ̀lé, al-ishirun, 20, ẹ̀rí sìn ń jẹ́ 23. Àkọlé ẹ̀kọ́ yìí òun ni alamatul fi'l, alamatul fi'l, àwọn àmì iṣẹ́.
Àlámà, àmì là ń pè ní àlámà nínú èdè Lárúbáwá. Kí ni mo pè é? Àlámà. Ẹ̀rí, àmì ní ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni àwọn àmì tí a fi ń dá iṣẹ́ mọ̀? Iṣẹ́ ni la pè ní alfi'l. Bá a bá wo èyí tó wá lọ, a rí i pé alismu la pè é. Ismu ó ti yàtọ̀ sí fi'l. Ẹ̀rí, ismu lórúkọ, iṣẹ́ tiẹ̀ òun ní kí ni? Òun ní fi'l. So alamatul fi'l, àwọn àmì tí a fi ń dá iṣẹ́ mọ̀. Lẹ́yìn ni wàhárakátùhù. Bá a bá wá rí iṣẹ́ yìí, a rí i pé níparí rẹ̀ wọ́n tún máa ń fi àwọn àmì kan sí ìparí rẹ̀. So iṣẹ́ ìbẹ̀rẹ̀ rẹ̀ máa ń ní àmì, bákan náà ìparí rẹ̀ náà tún máa ń ní àwọn àmì kan. Tá a bá fẹ́ dá iṣẹ́ mọ̀, á wo ìbẹ̀rẹ̀ rẹ̀, á sì wo ìparí rẹ̀. Ká ṣàkíyèsí àwọn nǹkan tí mo sọ yìí pé a fẹ́ dá iṣẹ́ mọ̀, á wo ìbẹ̀rẹ̀ rẹ̀, á sì wo ìparí rẹ̀. Ṣùgbọ́n nínú orúkọ kò rí bẹ́ẹ̀. Nínú orúkọ, a sọ fúnra wa pé bá a bá fẹ́ dá orúkọ mọ̀, bá a bá fẹ́ dá orúkọ mọ̀, á wo ìparí orúkọ. Ẹ̀rí nísìnyí, á wo ìparí kíni? Ìparí orúkọ láwò. Ìparí yìí, àwọn àmì kan bẹ́ ń parí yìí, ó lè jẹ́ u ló wà ń bẹ̀, ó lè jẹ́ a ló wà ń bẹ̀, ó sì lè jẹ́ i ló wà ń bẹ̀ nínú orúkọ. Ṣùgbọ́n tí iṣẹ́ ò rí bẹ́ẹ̀. Iṣẹ́ ń tiẹ̀ ń wá kó nǹkan méjì jọ tá a máa ṣàkíyèsí ń pé á wo ìbẹ̀rẹ̀ rẹ̀, á sì wo kíni? Á wo ìparí rẹ̀. Ẹja dìímú bẹ́ẹ̀, ìbẹ̀rẹ̀ rẹ̀ àti ìparí rẹ̀. Ọ̀dà àwọn àmì yìí, tá a bá fẹ́ wo ìbẹ̀rẹ̀ iṣẹ́, àwọn kan ń bẹ tó ṣe pé àwọn Lárúbáwá wọ́n máa ń fi bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn àfáàsì wa gbìyànjú tó pọ̀, kí Ọlọ́run kó bá ní san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n kó àwọn kinní ìjọ, wọ́n gbé sínú gbólóhùn ẹyọ kan ṣoṣo. Gbólóhùn kan, tá a bá ti mú gbólóhùn ẹ sọ́pọlọ láti kékeré, láti mú sọ́pọlọ lè kéwú, bá a bá ti mú sọ́pọlọ, a ní dààmú mọ́ láti dá iṣẹ́ mọ̀. Kí ni gbólóhùn yìí? Gbólóhùn yìí la ń pè ní a nine two, a nine two, a nun ya àti ta. Ẹ̀rí, a nun ya àti ta, ó jẹ́ nǹkan mẹ́rin. Wọ́n papọ̀, wọ́n pè ní ànáètù. Kí ni mo pè é? Ànáètù. Ẹ̀yin náà wí ànáètù. Ẹ̀rí, ọ̀dà káwá fọ́ gbólóhùn yìí sí wẹ́wẹ́, nítorí pé wọ́n díjọ síbẹ̀ ni, àdìtú ni, ó sì nídìí pé ká ṣe àlàyé rẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, a òun ni alif àti hamza. Tí ń bá mú fa'ala, ẹ̀rí òun rí fa'ala, fa'ala, bí n bá ẹ wò ó, fa'ala. Ọ̀dà mo fẹ́ fi gbólóhùn yìí, mo fẹ́ mú àràfí kan bẹ́ẹ̀, alif àti hamza, kí n fi sínú iṣẹ́ fa'ala, ó ṣiṣẹ́. Ẹ̀rí, fa'ala ó ṣiṣẹ́ ní fa'ala inú èdè Lárúbáwá. Fíìlì ó ní iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ, òun là ń pè ní almaadi. Ẹ̀rí, alfi'lu almaadi. Ẹ̀rí, maadi nìyẹn, pàṣẹ ihun tí wọ́n ti ṣe wá lọ nìyẹn. A ti ṣe àlàyé rẹ̀ fúnra wa pé tá a bá fẹ́ mọ iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ, àmì wo la fi ń dá a mọ̀? A máa rí i pé níparí rẹ̀, a a a ní ó máa wà níparí rẹ̀ lọ. Ṣe rí i pé ó rọrùn? Irú eléyìí sì fa'ala. Ẹ̀rí, kí wọ́n sọ kátàbà, ó kọ̀ọ̀kan, záhàbà, ó lọ, akàlà, ó jẹun, dọ́rọ̀bà, ó lù, sáfàrà, ó rìnrìn àjò. Ẹ máa rí pé parí gbogbo parí ohun tí mò ń pè, a a a ló wà ń parí rẹ̀ lọ. Èyí ń sìn pàṣẹ nìyẹn, iṣẹ́ tá a ti ṣe wá lọ nìyẹn. Ìsín mo fẹ́ wá lo àwọn àmì yìí, mo fẹ́ lò fún iṣẹ́ yìí. Ìgbà tí mo rí fa'ala, ìwà fi alif àti hamza, ẹ̀rí sìn, alif àti hamza, kí n fi sí bẹ̀rẹ̀ rẹ̀. A tó wà ń bí ń sọ di kíni? Ń sọ di sukun. Àti sọ fúnra wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ. Ń sọ di sukun. Ẹ̀rí, Eléyìí a tó wà ń bẹ̀, òun mọ̀ wà ń bẹ̀. Ibi tí iṣẹ́ gbé wà náà ní kí ni ìparí rẹ̀. A tó wà ń bí ń padà sọ di u. Ẹ̀rí yóò di af alu, af alu. Kó lè kílíà dáadáa, ẹja gbé sáàrin méjì. Ẹ̀rí náà ní fa a là, fa a là. Tí a rí sí fa àlà. Mo fẹ́ wá lo alif àti hamza fún fa'ala tí ń jẹ́ àràfí àkọ́kọ́ nínú anaitu. Ń gbé alif àti hamza, ẹ wò, ń gbé sí bẹ̀rẹ̀ rẹ̀. Mo ti sọ fún wa pé nǹkan méjì la fẹ́ máa ṣọ́ nínú iṣẹ́, ìbẹ̀rẹ̀ àti parí. A nídìí àwọn nǹkan níbẹ̀rẹ̀ rẹ̀, a sì nídìí àwọn nǹkan níparí rẹ̀. Níbẹ̀rẹ̀ eléyìí, alif àti hamza àti a. Fa tó wà ń bí, fa yìí ń sọ a tó wà lórí rẹ̀ ń sọ di sukun. Sukun ni ẹyin kékeré tá a máa ń yà sórí àràfí. Bá a bá ti rí ní kékeré ń pa ya nǹkan ní rọ̀n kékeré sórí àràfí, òun là ń pè ní kíni? Òun là ń pè ní sukun. Ẹ̀rí gbogbo yẹn láti ṣàlàyé wa lọ. A ti ṣàlàyé rẹ̀ ńgbà tá à ń kọ́ àwọn àmì. Fatha, kasra, dọ́mà, sukun, fathatan, kasratan, dọ́matan, shadda, madda. Ẹ̀rí gbogbo kíní láti ṣàlàyé wa lọ. Kọ́dà tó kún lórin fún wa bá a ṣe máa kún lé kéwú. A máa ní padà síbẹ̀ mọ́ nítorí àsìkò. Ẹ̀rí ń sìn, èyí là ń pè ní sukun. Ó ti di af, kò tún jẹ́ fàmà. Ẹ̀rí af, a àyìn ti bí àti ẹ̀ yóò máa bẹ lórí ẹ̀. Kò sí ohun tó kàn wá kan àárín méjì ni. Iṣẹ́ mi láàrin méjì ni. Ẹ̀rí tàní méjì nǹkan mi lòun. Ṣùgbọ́n ohun tá a nídìí ni pé ìbẹ̀rẹ̀ af àti kíni àti ìparí. A ló wà ń parí. A sọ bí alif, hamza àti a bó bá ti bọ́ síbẹ̀rẹ̀, ìparí iná gbọ́dọ̀ change. Ó di túláàsì. Ní túláàsì yóò change. Ẹ̀rí ńgbà tó ṣe pé iṣẹ́ ni tá a sì ń ṣe lọ́wọ́, ẹ̀rí yóò di af alu. Ẹ̀rí àgbèdọ́mọ̀ síbẹ̀, af alu. Ẹ̀rí af alu. Ó jẹ́ pé kí ni? A rí a níbẹ̀rẹ̀, a sì rí u láàrin méjì níparí. Ẹ̀rí a níbẹ̀rẹ̀, u níparí. Àwọn àmì yìí tí wọ́n bá ti wá rí àmì méjèèjì yìí, a àti u, lórí nǹkan kan tí wọ́n bá ti kọ, kí n mọ̀ pé kíní ni tí wọ́n kọ yìí o, iṣẹ́ ni kì í ṣe orúkọ. Ẹ̀rí iṣẹ́ ni kì í ṣe orúkọ. Ẹ wá lò ó, ẹ lò bẹ́ẹ̀ sórí àwọn iṣẹ́ tá a ti kà wá lọ. Tí n bá mú kátàbà, ẹ̀rí ká tún mú pé kátàbà, kátàbà. Ṣẹ̀rí nísìn, tí n bá wá fi a síbẹ̀, ẹ̀rí ak, eléyìí yóò ṣe ń di ní lánìí. Bẹ́ẹ̀ ni ak ìparí rẹ̀ tùbù. Ẹ̀rí àwọn nǹkan títà ní méjì fi ń ṣèjì, ẹ̀kọ́ mi nìyẹn lọ́tọ̀. Ṣùgbọ́n ìta fẹ́ lò lónìí náà ní ìbẹ̀rẹ̀ àti kíni àti ìparí. Ẹ̀rí ó di ak tùbù. Ẹ̀rí a tùbù, a pẹ̀lú u, ìparí yẹn la fẹ́ lò. Ẹ̀rí ìbẹ̀rẹ̀ àti ìparí, àwọn nǹkan tá fẹ́ lò nìyẹn. Tí n bá tún mú dhahaba, ẹ̀rí dhahaba, mo mú pé dhahaba, dhahaba. Ṣẹ̀rí sìn, ọ̀ya ẹ̀yin náà fi sí, ẹ fi a sí bẹ̀rẹ̀, kẹ́ ẹ fi u sí ìparí rẹ̀. Bá a ṣe ṣe, ẹ̀rí a sọ a eléyìí ń sì ṣe jẹ́ sí kíni? Sí sukun. A parí náà ń ṣe jẹ́ sí kíni? Sí dọ́mà. Ó jẹ́ azahabu, azahabu. Ṣe ní nísìn, ẹ̀rí pé èdè Lárúbáwá èdè kan tó rọrùn púpọ̀ ní tí ò mú wàhálà. Bá a bá ti tẹ̀lé òfin tí wọ́n gbé kalẹ̀ fún, a rí i pé kò mú wàhálà dání rárá. Ẹ̀rí azahabu, azahabu. Kí la fẹ́ lò ní pé ìbẹ̀rẹ̀ àti ìparí tá a lè máa fi dá àwọn iṣẹ́ mọ̀.
Tá a bá kò lórí àràfí àkọ́kọ́, nítorí àwọn àràfí pọ̀, àsìkò náà sì kúrò pọ̀. Ẹ̀rí, tá a bá kò lórí àràfí àkọ́kọ́, á bọ́ sórí àràfí kejì. Òun ni kíni? Òun ni nun. Ẹni nísìn, nun òun láràfí kejì, nun láràfí kejì. Tí n bá yọ alif hamza kò, ẹ̀rí ẹ̀, gẹ́gẹ́ bí àfikún ni pé alif hamza yìí ń máa ń wúlò fún ẹnìkan ṣoṣo tí ń sọ ọ̀rọ̀. Ẹ̀rí, láfikún, ń máa ń wúlò fún ẹnìkan ṣoṣo tí ń sọ ọ̀rọ̀. Tí n bá sọ pé mò ń lọ, èmi mo fẹ́ lò fún, a máa ń lò fún ẹnìkan ṣoṣo tí ń sọ ọ̀rọ̀ pé mò ń lọ, azahabu. Ẹ̀rí, mò ń ṣiṣẹ́, afaalu. Ẹ̀rí, àyẹn la máa ń lò fún ẹnìkan ṣoṣo. Tí wọ́n bá wá pọ̀, tó bá ṣe pé yàn púpọ̀ ni ní pluriel, ẹ̀rí pé wọ́n á pọ̀ ibẹ̀ ń sìn, a nídìí kíni? A nídìí nùn yẹn, nùn lágbè síbẹ̀. Ẹ̀rí, tẹ́ ẹ bá ti wá rí nùn níbẹ̀rẹ̀ nǹkan tí wọ́n kọ fún wa, tá a sì rí pé níparí rẹ̀ bákan náà u ló wà ń parí rẹ̀, kò sí ìnira kan mọ́. Àwọn aráàfin la máa fi sí, á ti mọ̀ pé iṣẹ́ ni. Ẹ̀rí, nadhabu, u náà ni. Ẹ̀rí, bá a bá tún yọ núnù kó, ó kan aráàfin o, ó kan yá. Ẹ̀rí, ànáìtù la pè a ti rí a sì ti rí nun, àrí yá. Ẹ̀rí, yá, yadhhabu, yadhhabu. Ṣáàrí nísìn, bá a bá ti ní pé yadhhabu, yakulu, yamshi. Ẹ̀rí, ìyá yẹn ni ó máa sọ fún wa pé a eléyìí iṣẹ́ ni. Yaqra'u, yaktubu. Ṣáàrí nísìn, ìyá yìí òun wúlò fún kíni? Fún ẹni tó ṣe pé òun làwọn eléyìí ń pè ní troisième personne du singulier. Ẹ̀rí, ẹni tó ṣe pé ààrí tóun náà sì ń ṣe nǹkan, ààrí ó sì ń ṣe nǹkan, ó ń lọ, ó ń jẹun, ó ń rìn. Ẹ̀rí, ó ń kọ nǹkan, yaktubu, ó ń kọ nǹkan. Ó ti yàtọ̀ sí akutubu, mò ń kọ nǹkan. Ó ti yàtọ̀ sí nakutubu, à ń kọ nǹkan. Yakutubu, ó ń kọ nǹkan. Ẹ̀rí, ìyá ilé ìhun tó iṣẹ́ tó mọ̀ ń ṣe nìyẹn. Lẹ́yìn ni ló wá kan kíni? Ó wá kan tá tó ní dọ́mà. Ẹ̀rí, tá tó ní dọ́mà, ó jẹ́ nǹkan mẹ́rin. Tá tó ní dọ́mà, ànáìtù la pè. Ẹ̀rí, ànáìtù, tá tó ní dọ́mà. Èyẹn náà lápèjúwe rẹ̀, mo ti rí zahaba, zahaba. Ẹ̀rí, mo fẹ́ fi tá tó ní dọ́mọ̀ sí, èyàn ó máa wáyé ní ìparí. Ẹ̀rí, àwọn àmì kan ń bẹ tó ṣe pé ìparí iṣẹ́ la máa lò wọ́n. Àwọn kan sì ń bẹ tó ṣe pé ìbẹ̀rẹ̀ iṣẹ́ láti máa lò wọ́n. Ìwọ̀n sọ pé zahab, zahab tu. Ẹ̀rí, àmọ́ a tó wà lórí àràfí yìí níparí rẹ̀ kò tún ní jẹ́ àmọ́, a sọ di sukun. Ẹ̀rí, zahab tu. Ẹ̀rí, zahab tu. Àwọn eléyìí ó tó bí eríṣi mélòó kan. Òun làáfà wa Ibn Malik, ẹ̀rí, ìkànnà àwọn àgbààfà nínú èdè Lárúbáwá ni, ló fi sọ pé bìtá fa'alta wa atat wa yaf'ali wa nuni akbilanna fi'lu yanjali. Ẹ̀rí, bìtá fa'alta, tá fa'altu, mo ṣiṣẹ́, ẹni tó ṣiṣẹ́. Ẹ̀rí, àbí fa'alta, ó ṣiṣẹ́. Ẹ̀rí, ẹ̀yẹn là ń pè ní ta'ul mutakallim nínú èdè Lárúbáwá. Àmọ́ àti ìfẹ́ wọ gbogbo ń bẹ̀yẹn sìn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti rí níparí, àwọn kan máa wáyé níparí, wọ́n lè lọ sí parí, yóò máa wúlò fún pàṣẹ. Zahabtu, mo lọ. Ẹ̀rí, zahabtu, mo lọ. Ó tún lè wá ní zahabta. Ẹni nísìn, zahabta, ó lọ. Ẹ̀rí, zahabta, ó lọ.
Zahabtu, mo lọ. Ibẹ̀ yẹn sìn, a fẹ́ wo àwo ìbẹ̀rẹ̀ mọ́, ìparí la máa wò. Ìyẹn pé bó ṣe rí nìyẹn. A máa ṣọ́ ìbẹ̀rẹ̀, a sì máa ṣọ́ ìparí. Bá a bá ti wá wo ìparí pé a rí pé ta tó gba u ló wà níparí rẹ̀, ń jẹ́ kíni? Ń jẹ́ iṣẹ́. Àbí ta tó gba a ló wà níparí, ń jẹ́ iṣẹ́. Àbí ta tó gba kẹsọ̀rọ̀, ẹ̀rí zahabuti, ó lọ níwọ̀ ọkùnrin, zahabta ọkùnrin lásọ, ó lọ. Tó bá ṣe pé obìnrin ni, zahabuti lásọ, àní sọ zahabuta fún obìnrin. Ẹ̀rí, ó jẹ́ nǹkan iríṣi mẹ́ta tí ó máa wà lórí tá nìkan. Tá yẹn a máa rí u lórí rẹ̀, zahabutu, a sì máa rí a lórí rẹ̀, zahabuta, a sì máa rí i nísàlẹ̀ rẹ̀, bìtá fa'alta. Ẹ̀rí, ìkan nìyẹn. Nígbà òmíì wà atat, a tún lè rí i pé sùkún ló wà lórí rẹ̀, zahabat. Ẹ̀rí, zahabat, ṣe ní sìn, zahabat, ó lọ. Zahabat, obìnrin nìyẹn. Tó bá ṣe pọ́kùnrin ni, ọkùnrin la máa ń láì lo tá eléyìí, obìnrin la máa ń lò fún. Àmọ́ tó bá ṣe pọ́kùnrin ni, àá dúró lórí zahaba, ó lọ. Tó bá ṣe pọ́kùnrin ni, zahaba. Kátàbà, kátàbà, ó kọ nǹkan lọ́kùnrin. Ẹ̀rí, akàlà, akàlà, ó jẹun lọ́kùnrin. Ọ̀dà tó bá ṣe pé obìnrin ló jẹun kọ́, á fi tá yẹn sí, wá àtàt. Ẹ̀rí, á fi tá yẹn sí ń pé akalat tí ó ní sùkùn lórí. Ẹ̀rí, zahabat, katabat. Ẹ̀rí, àwọn àmì eléyìí, àwọn àmì tí fi ń yé wa pé ohun tí táyì wà pẹ̀lú rẹ̀, iṣẹ́ ni. Ẹ̀rí, iṣẹ́ ni. Àbí kárí pé fíìlù yìí bákan náà, iṣẹ́ yìí, ohun tó wà ń parí rẹ̀, ohun tó wà ń parí rẹ̀ náà ní yá. Ẹ̀rí, ìdàhábì, òkùtùbí. Ọkùnrin á sọ fún pé idhab, máa lọ, amúrù nìyẹn, apáláṣẹ, máa lọ, idhab. Àmọ́ tó bá ṣe póbìnrin ni, a sọ pé idhabi, ìyá yẹn yóò wà ní parí rẹ̀. Ẹ̀rí, kúlì, jẹun lóbìnrin, òkùtùbí, kọ̀ọ̀kan lóbìnrin. Iṣẹ́ rí nísìn, ó jẹ́ àwọn àmì tó ṣe pé a fi máa ń dá iṣẹ́ mọ̀. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa, kí Ọlọ́run ọba kó ṣàlékún mímọ̀ fún wa, kó ṣàlékún àgbọ́yé fún ẹnìkọ̀ọ̀kan wa. Ìmọ̀ la fi ń ṣe ẹ̀sìn. Ọlọ́run má ṣàlékún mímọ̀ fún wa. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim, alhamdulilah, wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ètò wa tí a ń bá bọ̀ ní àtàárọ̀ náà ni àwọn àmì iṣẹ́, àwọn àmì iṣẹ́ nínú ẹ̀kọ́ 23. Ẹ̀rí, àwọn àmì iṣẹ́, a ṣàlàyé fúnra wa pé iṣẹ́ ta èdè Lárúbáwá yìí, nǹkan mẹ́ta ń bẹ tó ṣe pàtàkì tẹ̀yàn gbọ́dọ̀ mọ̀ kó sì dá lójú bó bá fẹ́ mọ nǹkan kà àbó fẹ́ sọ̀rọ̀ nínú èdè Lárúbáwá. Àkọ́kọ́ ń bẹ, a ní orúkọ. Kí wá ní àwọn àmì tí a fi ń dá orúkọ mọ̀? Àti ṣàlàyé rẹ̀ nínú ẹ̀kọ́ tó wà lọ. Ẹ̀kọ́ eléyìí, èyí tí a ń bá bọ̀ náà ni àwọn àmì tá a fi ń dá iṣẹ́ mọ̀, iṣẹ́ tó ṣe pé òun ló tẹ̀lé orúkọ. Iṣẹ́ yìí ó pọ̀ nínú èdè Lárúbáwá, ó sì nídìí ká mọ àwọn àmì tá a máa fi dá a mọ̀. A ti ṣe àlàyé fúnra wa lórí ìpele àkọ́kọ́ nínú àwọn àmì náà la pè ní kíni. Aláwọn Lárúbáwá, àwọn àfà, wọ́n kó àwọn àmì kan jọ tó ṣe pé méríṣe mẹ́rin ni wọ́n ń pè ní anaitu ṣàrínsìn, alif, hamza àti nun àti ya àti ta.
A tún fi yẹra bákan náà pé táàtà sọ yìí, tú yìí, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní máa ń gbà wá. Ó lè jẹ́ tú, ó sì lè jẹ́ ta, ó lè jẹ́ tì. Ṣẹ́ẹ̀rí nísìn, a ṣe gbogbo àlàyé yẹn fúnra wa báyìí. Èyí tó kàn báyìí náà ni àwọn àmì, nítorí àwọn àmì yìí pọ̀. Nínú àwọn àmì bákan náà, a ní kọ́d. Ẹ̀rí kọ́d, gbogbo ohun tá a bá ti rí tí wọ́n fi kọ́d síwájú rẹ̀. Lápèjúwe, mo kọ kátàbà, kátàbà, ẹ̀rí kátàbà, ó kọ nǹkan ní jẹ́ kátàbà, ó kọ nǹkan. Tí n bá rí nǹkan kan tí wọ́n wá fi kọ́d síbẹ̀rẹ̀ rẹ̀, kọ́d síbẹ̀rẹ̀ rẹ̀, ìhun tá a bá ti rí kọ́d, ẹ̀ ní rí pẹ̀lú orúkọ, ẹ̀ ní rí kọ́d láyé tálíkìá ọmọ fìdí, ẹ̀ ní rí pẹ̀lú orúkọ. Ṣùgbọ́n kọ́dì yìí, ẹ̀ máa rí pẹ̀lú kíni? Pẹ̀lú iṣẹ́. Yóò fi mọ iye wa pé iṣẹ́ ni ohun tí ń bọ̀ wá yìí. Tá a bá ti rí kọ́d, ẹ̀rí kọ́dà kátàbà, ẹ̀rí kọ́dà kátàbà. Ìtumọ̀ rẹ̀ náà ni pé kátàbà ó kọ̀ nǹkan. Bàbá wa fẹ́ fi rinlẹ̀ lóòótọ́ pé a kò síyèméjì ń bẹ̀ o, ó kọ̀ nǹkan, ó ti kọ̀ nǹkan, ẹ̀rí á fi kọ́dù sí ìbẹ̀rẹ̀ rẹ̀ pé kọ́dà kátàbà, ó jẹun, akálà, ó jẹun. Mo fẹ́ fi rinlẹ̀, fi dá wọn lójú pé kò síyèméjì ń bẹ̀, ó ti jẹun. Ìwọ̀n sọ pé kọ́d akálà, ẹ̀rí kọ́dà akálà, ó ka nǹkan, kọ́ra à, kọ́ra à, ẹ̀rí nísìn, kọ́ra à, ó ka nǹkan ní jẹ́ kọ́ra à. Mo fẹ́ fi rinlẹ̀ pé bẹ́ẹ̀ ni ó ka nǹkan tí ò síyèméjì ń bẹ̀, ń sọ pé kọ́d, ẹ̀rí kọ́d, kọ́d náà ni kọ́d, kọ́d kọ́ra à, ẹ̀rí mo fi rinlẹ̀ nìyẹn. Nínú àwọn àmì bákan náà, nínú àwọn àmì bákan náà náà ni sin. Ẹ̀rí sin, sin, sin náà atúlẹ̀rọ̀hún náà ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n òun tiẹ̀ inú tá a máa rí náà ní iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́. Ẹ̀rí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́ náà ni a bá sọ pé yakutubu, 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 ó kọ nǹkan. Ẹ̀rí yakutubu, ó ń kọ nǹkan. Tí n bá fẹ́ wá sọ pé yóò kọ nǹkan, mo fẹ́ gbé lọ fi tù, kò tí ì kọ nǹkan, ṣùgbọ́n mò ń fẹ́ fi yá àwọn yẹn pé yóò kọ nǹkan, sí ni ẹni ń gbé sí ìbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ̀yìn wá sọ pé sayakutubu, sayakutubu, ẹ̀rí sá, ẹ̀rí nísìn, sayakutubu, sí lágbè síṣẹ́ ní ìbẹ̀rẹ̀ rẹ̀ pé yóò kọ nǹkan. Àwọn ẹni tá à ń retí pé kó kọ nǹkan tí ò tí ì kọ nǹkan, àbẹ́ni tá à ń retí pé kó ṣe nǹkan tí ò tí ì ṣiṣẹ́ ni, a sọ pé sayafaalu, yóò ṣe, yóò ṣiṣẹ́ ni. Ẹni tá à ń retí pé kó ka nǹkan tí ò tí ì kà, tá a sì mọ̀ pé yóò kà á, a sọ pé sayaqra'u. Ẹ̀rí bá a bá ti wá rí síìnì yìí níbẹ̀rẹ̀ gbólóhùn kan, ká gbà pé gbólóhùn ní kíni, iṣẹ́ lòun náà. Ẹ̀rí iṣẹ́ lòun náà. Bákan náà nínú àwọn gbólóhùn náà ní sáófà. Ẹ̀rí sáófà, inú àwọn àmì tó ṣe pé a fi máa ń dá iṣẹ́ mọ̀, òun ni sáófà náà. Ẹ̀rí sáófà, ẹ̀rí sáófà, ẹ̀rí sáófà yaktubu, yóò kọ nǹkan. Àsìkò kí ni ìyàtọ̀ láàrin òun àti sin? Wọ́n jọra wọn, àmọ́ àsìkò tiẹ̀ ìmọ̀ ń pẹ́, tí sin máa ń yá, yóò wá kọ nǹkan. Ẹ̀rí Alukurani ń lò púpọ̀, sáófà ta'lamun, ẹ padà wá mọ̀, ẹ padà wá mọ̀. Ẹ̀rí kálá sáófà ta'lamun, ẹ̀rí ẹ padà wá mọ̀. Ẹ̀rí sáófà náà ìyẹn máa ń wúlò, òun náà máa ń tẹ̀lé iṣẹ́. Ìyẹn ń pé tá a bá ti rí sáófà ń bì kan, ohun tó bá tẹ̀lé rẹ̀, ká mọ̀ pé kí ni, iṣẹ́ ni o, kì í ṣe orúkọ. Ẹ̀rí iṣẹ́ ni, kì í ṣe orúkọ. Ìyẹn pé gbogbo ibi tá a bá ti bá a pàdé nínú Alukur'an tí a máa ń lo sáófà àbí wọ́n ń lo sin, ká mọ̀ pé ohun tó tẹ̀lé rẹ̀ iṣẹ́ ni. Àmì kan tá a fi máa ń dá iṣẹ́ mọ̀ ni. Ẹ̀rí sìn, ó jẹ́ àwọn àmì tó ṣe pàtàkì nípa àgbẹ̀dọ̀ mọ̀ láwọn àmì iṣẹ́ nínú èdè Lárúbáwá. Ó tún wá kó àwọn àmì kan. Àwọn àmì yìí pọ̀, àmọ́ à ń mú wá fún wa nítorí kíni, kó lè rọ̀ wá lọ́rùn tá a bá ń rí wọ́n bá kọ nǹkan, nítorí á padà máa wá kọ nǹkan pé ó yá, a fẹ́ kà á. Kò wá jẹ́ pé ńgbà tá a bá wá kọ nǹkan láwọn sọ kí leléyìí, eléyìí orúkọ lèyí, eléyìí iṣẹ́ lèyí. Ó yẹ ká ti dá àwọn àmì ní mà láti sìn. Ó ṣe pàtàkì púpọ̀. Ẹ̀rí nísìn. So nínú àwọn àmì yìí bákan náà, Ni pé bá a bá pín pé a pín iṣẹ́ sọ́nà mẹ́ta, gẹ́gẹ́ bá a ṣe sọ pé ọ̀nà mẹ́ta ni iṣẹ́ pín sí: almadi, almudari'un, al'amr. Ẹ̀rí, almadi, iṣẹ́ tá ti ṣe wá lọ; almudari'un, iṣẹ́ tá ń ṣe lọ́wọ́; al'amru, èyí tá a pààyàn láṣẹ pé kò ṣe. Mẹ́ta náà ni. Inú kéèyàn ti ṣe nǹkan lọ́wọ́, àbí ń ṣe lọ́wọ́, àbí ká sọ pé ọyá dìde ó ṣe. Èyí tá a ti ṣe wá lọ, kí làwọn àmì tá a lè máa fi dá a mọ̀? Ẹ̀rí, kí làwọn àmì tá a lè máa fi dá a mọ̀? Àwọn àmì tá a lè máa fi dá a mọ̀ òun ni kí ni? A, ẹ̀rí, àbí kí ni? Àbí sùkún náà. Ẹ̀rí, a àbí sùkún. Lápèjúwe, kátàbà, mo ti ṣàlàyé rẹ̀ lẹ́ẹ̀kan. Kátàbà, ó kọ nǹkan. Kátàbà, ó kọ nǹkan. Kí la rí ń parí rẹ̀? A rí pé a ló wà ń parí rẹ̀. Ẹ̀rí, inú àlàyé tá a ṣe fúnra wa wá lọ ni pé ká wo ìbẹ̀rẹ̀, ká sì wo ìparí. Àwọn àmì kan ń bẹ tó ṣe pé a lè bá ń pàdé ní ìbẹ̀rẹ̀. Tá a bá ti rí ń bẹ̀rẹ̀, ká wo ìparí rẹ̀, àmì wo ló wà ní ìparí rẹ̀? Tá a bá wò parí bí nísìn, a rí pé a ló wà ní parí. A eléyìí tá a bá ti rí ń parí, ká mọ̀ pé iṣẹ́ tó wà ń bẹ̀, iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ ni, òun ni pàṣẹ. Ẹ̀rí, fíìlù máàdí nìyẹn. Ẹ̀rí, fíìlù máàdí òun nìyẹn, iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ nìyẹn. Nínú àwọn àmì títún máa ń tẹ̀lé fíìlù máàdí bákan náà, iṣẹ́ tí wọ́n ti ṣe wá lọ, òun ni sukun. Àti rí yẹn náà wá lọ. Ìgbà wo la máa ń lo sukun? Bá a bá ṣe àkíyèsí púpọ̀, ẹ̀rí, mo kọ kátàbà, kátàbà, kátàbà. Ìsín mo ṣàlàyé àwọn tá kan wá lọ ń pé Ibn Malik rahmatullahi alayhi ó sọ fún wa pé bìtá fa'alta, ẹ̀rí, bìtá fa'alta, tá ẹni tó ṣe iṣẹ́, fa'alta, fa'altu, fa'alti, ẹ̀rí, katabta, katabutu, katabti. Ẹ̀rí, táà ní tá a bá fẹ́ gbé sínú iṣẹ́, ó nídìí pé kíni táà ní ẹ̀rí, tù àbí tá, ẹ̀rí, àbí tí. Táà ní tá a bá fẹ́ gbé sínú iṣẹ́, a nídìí àti ṣe kíni ìparí iṣẹ́ ní pàṣẹ, nítorí pé òun náà fẹ́ wúlò fún pàṣẹ ni. Ẹ̀rí, kàtàbùtù, mo ti kọ nǹkan. Ọ̀dà kàtàbùtù mo sọ, a sì rí pé bá a ló wà níparí kátàbà. A eléyìí, bí tá a bá ti fẹ́ wá, a sọ a ní di kíni, a sọ di sukun. Ẹ̀rí, nírọ̀rùn tí ò mú nira wá. Ẹ̀rí, a ní a sọ di kíni, a sọ di sukun, yóò máa jẹ́ pé kàtàbà, kàtàbà tù, mo kọ nǹkan. Ẹ̀rí, kàtàbà tà, ó kọ nǹkan lọ́kùnrin, kàtàbà tí, ó kọ nǹkan lóbìnrin. Ẹ wo bó ṣe rọrùn. Ẹ̀rí, kàtàbùtù, mo kọ nǹkan. Kàtàbùtà, ó kọ, ìwọ kọ nǹkan. Kàtàbùtì, ìwọ náà kọ nǹkan lóbìnrin. Ẹ̀rí, ìyẹn pé àwọn àmì méjì ó ṣe pàtàkì púpọ̀ ká mú un dání, a àti sukun. Fún kíni? Fún fíìlù máàdí, fíìlù máàdí. Ẹ̀rí, a àti sukun. Tá a bá kò lórí fíìlù máàdí, a bọ́ sórí fíìlù mudari. Al-mudari ọ̀hún náà ni ihun tá à ń ṣe lọ, present. Ẹ̀rí, present. Ẹ̀rí, ihun tá à ń ṣe lọ́wọ́ nìyẹn náà ni fíìlù mudari. Fíìlù mudari òun náà ní àwọn àmì tó ṣe pé a fi máa ń dá a mà. Ẹ̀rí, ó láwọn àmì tá a fi máa ń dá a mà tó ṣe pé a bá ti rí àwọn àmì yìí, a mọ̀ pé àwọn tó wà ń bí present ni mudari wọn ni. Kí láàmì àkọ́kọ́? Àmì àkọ́kọ́ ni dọ́mà, dọ́mà, u àbí a, ó jẹ́ méjì, àbí u ní ugun. Ẹ̀rí, a ní u oríṣi méjì ló wà o. Bàbá gbàgbé nínú àwọn ẹ̀kọ́ tó ti wá lọ, a ní u kúkúrú, a sì ní u tó gùn. U kúkúrú yìí, òun máa ń wà, òun náà máa ń wà níparí iṣẹ́. Tí n bá sọ pé yaktubu, Yaktubu, nǹkan présent nìyẹn. Ẹ̀rí, àti kọ́ tasriful af'al nínú ẹ̀kọ́ tó wà lọ, báwo la ṣe máa ń lo iṣẹ́ gbà. Ẹ̀rí, akotobu, yẹkutubu, takutubu, nakotubu, gbogbo yẹn láti kọ́ wa lọ. Bá a bá tún ní àtúmọ̀ tó padà sẹ́yìn, yóò máa lò wá lásìkò. Ẹ̀rí, ó ṣe pàtàkì pé ká tún máa ṣe kí ni revision àwọn nǹkan tó ti wá lọ. Yakutubu, kí la fẹ́ lò náà ni u tó wà ní parí, a rí pé u tó kéré ni yakutubu. Bá a bá ti wá rí u yìí níparí gbólóhùn tí a sì rí bẹ̀rẹ̀ rẹ̀, ó ṣe pàtàkì. Ẹ̀rí, ìbẹ̀rẹ̀ ní ṣe pàtàkì nítorí pé a tún lè rí u níparí orúkọ o. A lè rí u níparí orúkọ, ṣùgbọ́n a ní rí àmì yìí níbẹ̀rẹ̀ orúkọ. Ànáètù, ẹ̀rí, a tún padà síbẹ̀ nìyẹn. Àwọn àmì yìí a ní rí níbẹ̀rẹ̀ orúkọ. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ láti lè rí àwọn àmì yìí. Tá a bá rí yá, ìyẹn pé tá a sì ń lò ní iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́, a rí pé u ló wà ní ìparí rẹ̀. Ẹ̀rí la fi sọ pé yaktubu, yaktubu. U yìí yóò máa dálà, yóò máa tọ́ka sí pé ohun tí a rí yìí iṣẹ́ ni o. Ẹ̀rí, iṣẹ́ ni yakutubu. Yaqra'u, òun kankan. Yadhahabu, òun lọ. Ẹ̀rí pé yá pẹ̀lú u, yá àti u, a máa ṣàkíyèsí rẹ̀. Ẹ̀rí, yadribu, òun lù. Yusafiru, òun rìnrìn àjò. Yuhajiru, òun kò ń bì kan bọ́ síbì kan. Ẹ̀rí, yanamu, òun sùn. Iṣẹ́ pọ̀. Yakulu, òun jẹun. Yashrabu, òun mu nǹkan. Ẹ̀rí, àwọn iṣẹ́ yìí pọ̀. A ti ṣàlàyé nípa àwọn iṣẹ́ wa lọ, tá a ka ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fún wa. Ẹ̀rí, ṣùgbọ́n lílò rẹ̀ ni pé àtàwọn àmì rẹ̀ òun là ń sọ nísìn. Ẹ̀rí, a mọ̀ rí pé u ló wà níparí rẹ̀. Tá a bá ti wá rí u níparí, a mọ̀ pé iṣẹ́ ni, iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ ni, kì í ṣe iṣẹ́ tó ti wà lọ, kì í ṣe mọ́dí mùdọ́rí hùn la máa ń pè. Ẹ̀yẹn jẹ́ u kékeré. U kan tó wá ń bẹ tó ṣe pé u ńlá ni, òun ni wáò. Ó ṣeé ṣe kó má jẹ́ pé dọ́mọ̀ ló wà lérí rẹ̀, kó wá jẹ́ pé wáò ló tẹ̀lé báàní. Lẹ́yìn wáò àwa rí nun. Ẹ̀rí, lẹ́yìn rẹ̀ àwa rí nun. Wáò eléyìí àmì kan lòun náà nínú àwọn àmì iṣẹ́. Ẹ̀rí, àmì kan ló jẹ́ nínú àwọn àmì iṣẹ́. Láàfi sọ pé a bá fẹ́ kàǹsì, á sọ pé yaktubuna, yaktubuna. Ẹ̀rí, bú ó ti yàtọ̀ sí bú. Mo sọ pé dọ́mọ̀ u kékeré ni. Níbi kíkà, ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àṣìṣe níbi nǹkan kíkà ń gbọ́ mi tó ṣe pé wọn ò ní mọ̀ ìyàtọ̀ láàrin u kúkúrú àti u gúngùn. Ẹ̀rí ń sìn yóò máa wá pè ní bákan náà. Ká ṣàkíyèsí púpọ̀, ká ṣàkíyèsí gan. Wáwò yìí, tá a bá ti wá rí wáwò yìí, òun ni u tó gùn. A wá sọ pé yaktubuna, ó ti yàtọ̀ sí yaktubu. Ẹ̀rí, yadhhabuna, yadhhabuna, wọ́n lọ. Yadhhabuna, ẹ̀rí, yadhhabuna, wọ́n lọ, ó ti yàtọ̀ sí yadhhabu, ń lọ. Ẹ̀rí, wọ́n yaktubuna, wọ́n kọ̀ọ̀kan, ó ti yàtọ̀ sí yaktubu, nǹkankan. Wáwo eléyìí ìmọ̀ ń fi yé wa pé àwọn tí wọ́n ṣe iṣẹ́ ni wọ́n pọ̀. Àmọ́ fi inú fún inú mùdọ́rìn láti máa rí. Ẹ̀rí, àwọn tí wọ́n ṣe wọ́n pọ̀. Ṣẹ̀rí nísìn, ó ṣe pàtàkì púpọ̀. Bákan náà, nínú àwọn àmì tó yẹ ká túmọ̀ náà ni a, ẹ̀rí, alif tí máa ń tẹ̀lé iṣẹ́. Alif kan wà tó ṣe pé máa ń tẹ̀lé iṣẹ́ náà ni ńgbà tí wọ́n bá kọ yaktubu, aṣọ yaktubuna, àwa rí pé ọkọ Yaktubani, ẹ̀rí yaktubani, ẹ̀rí bá lélẹ́yìí, ẹ̀rí yaktubani, ẹ̀rí tá a bá ti róhun náà ń tọ́ka sí kíni? Ń tọ́ka sí iṣẹ́. Kí ni ìtumọ̀ tiẹ̀? Ìtumọ̀ tiẹ̀ ni pé ibi tá a bá ti rí ká mọ̀ pé èèyàn méjì ní í ṣe iṣẹ́, ìmọ̀ ń tọ́ka sí èèyàn méjì. A ní àmì tó ṣe pé bá a bá rí ẹnìkan ní tọ́ka sí, a sì ní àmì tá a bá rí èèyàn méjì ní tọ́ka sí, aláwọn àmì tá a bá rí ń tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ̀rí lápèjúwe yakutubuna, wọ́n pọ̀ láti mẹ́ta. Ẹ̀rí tó ń pẹ́ láti mẹ́ta ni yakutubuna, wọ́n ń kọ̀ nǹkan lásọ. Tó bá ṣe pé méjì ni wọ́n, yakutubani. Ẹ̀rí bó bá ṣe pé méjì ni wọ́n, yakutubani lásọ. Irú bí náà nísìn yadhahabuna, ọ̀dà tí wọ́n bá jẹ́ méjì ńkọ́, á sọ yadhhabani, àwọn méjì, àwọn méjèèjì ń lọ. Yakulani, àwọn méjèèjì ń jẹun. Ẹ̀rí yusafirani, àwọn méjèèjì rìnrìn àjò. Ló jẹ́ bí èdè Lárúbá bó ṣe wà nìyẹn. Àmì eléyìí, a eléyìí, alifu gúngùn, bá a ṣe ní a tó kúrú, a tó kúrú, bẹ́ẹ̀ sì ni a ní a tó gùn. Ẹ̀rí a kúkúrú òun ni fatha, èyí tó gùn òun ni a. Ẹ̀rí a kut a long méjì ni, u kut u long, u kúkúrú àti u tó gùn. Ẹ̀rí bó ṣe wà nú èdè Lárúbáwá nìyẹn. A máa wá ṣàkíyèsí tá a bá rí èyí tó gùn yìí, òun máa ń tọ́ka sí èèyàn mélòó? Èèyàn méjì. Yaktubani, yadhahabani. A sì wá mọ̀ pé inú tó wà nínú rẹ̀ àmì kíni? Àmì orúkọ ni. Bákan náà nínú àwọn àmì orúkọ, àmì iṣẹ́, nínú àwọn àmì iṣẹ́, nínú àwọn àmì iṣẹ́ bákan náà, a ní fíìlì kan tó ṣe pé òun ní ẹ̀kẹta, òun là ń pè ní fíìlù amr. Ẹ̀rí fíìlù amr, àlà amúrù, amúrù tí òun ní kíni? Òun ní ká pàṣẹ. Amúrù náà ní kí a pa àṣẹ. Mo fẹ́ pàṣẹ, tí n bá rí iṣẹ́ tí wọ́n fi pàṣẹ, àmì wo mo lè fi dá a mọ̀? Ìbéèrè wa nìyẹn. A ti sọ wá lọ nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wá lọ, àmọ́ kó lè máa jẹ́ bí ìrántí ní àyè tá a wà yìí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí à ń kọ́ ni pé amúrù, mo rí zahaba ó lọ, zahaba ó lọ, ẹ̀rí sìn ó lọ ní zahaba. Mo fẹ́ gbé sí amúrù, idhab, idhab lọ. Ẹ̀rí idhab lọ. Sukun yìí tí mo rí, àmì kan ni tá a fi máa mọ̀ pé àmì yìí àmì iṣẹ́ ni. Ṣùgbọ́n irú iṣẹ́ wo? Iṣẹ́ tí wọ́n ń pani láṣẹ pé ká ṣe. Ẹ̀rí iṣẹ́ tí wọ́n ń pani láṣẹ pé ká ṣe. Ẹ̀rí imperative ní pé tó ṣe kíní yìí ó gbọ́dọ̀ lọ. Ẹ̀rí kátàbà uktub, èyàn tó bá jẹ́ ọkùnrin, tó bá jẹ́ obìnrin kọ́, ìyá aláàfin síwájú rẹ̀ ń pé amúrù nǹkan méjìlá nídìí. Ẹ̀rí olófin ní lóní wàyà fa'àlì, ẹ̀rí ìyá fa'àlì ukut ìdàhábì. Ẹ̀rí tó bá ṣe pé obìnrin ni a sọ pé ìdàhábì. Ẹ̀rí a rí sọ ìdàhábì fóbìnrin, ìdàhábì, ìfàálì, kúlì, ìṣọ̀rọ̀bì. Ẹ̀rí bó ṣe wà fún obìnrin nìyẹn. Yẹn pé fún amúrù tá a bá rí sùkún, a bá rí yá, ẹ̀rí inú sùkún, a rí sùkún, a bá rí yá níparí iṣẹ́, a mọ̀ pé iṣẹ́ ni ń tọ́ka sí kíni? Ń tọ́ka sí amúrù nìyẹn. Ẹ̀rí ń tọ́ka sí amúrù. Kí Ọlọ́run kó pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Èyí tí a wí, Ọlọ́run kó jẹ́ wúlò fún ẹni tó sọ àtàwọn náà tí à ń wò tí a sì ń gbọ́. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ìgbìyànjú wa abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣàfi sínú òṣùwọ̀n iṣẹ́ rí wa. Ọlọ́run kó fàlùbáríkà sí ètò táwa ń di rẹ̀ yìí, iléeṣẹ́ Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run ọba, iwájú iwájú náà ni kí a máa lọ. Ọlọ́run má jẹ́ a padà sí ẹ̀yìn. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò náà, Ọlọ́run ó mọ̀ wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan, má ṣàbáni san wọ́n ní ẹ̀san rẹ̀.
Subhanakallahumma bihamdika, ashhadu wa la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر.